Òdámẹ́wàá eléó òun ni àkòrí ọ̀rọ̀ mi sí i lónìí. Òdámẹ́wàá eléó. Ẹ̀ ń ké eléó kò gbé sílẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Àbí èyí kan mú ránṣẹ́ Ọlọ́run lọ. Kí ọ̀nìyàn mọ̀ sí, kàn ń pè ló dámẹ́wàá, kàn ń pè ní òtọrẹ àánú kò ṣe kí ìjọ Ọlọ́run. Ẹ ṣòdámẹ́wàá o. Torí pé kó bá jẹ́ pé Ọlọ́run yóò ṣí ọ lójú, kí ṣí ọ lọ́kàn. Gbẹ̀lú amọ̀hún kẹ nínú ọ̀pọ̀lọpọ̀. Ẹ ṣòfẹ́ kó Ọlọ́run Olódùmarè. Kó bá wo Matthew orí 19 ẹsẹ̀ 21 níbẹ̀, kọ́ ẹ̀dẹ̀ káásù sàlẹ̀ àti síwájú sí i. Jésù kú tẹ́ wí hàn ọmọ ẹ̀yìn, ẹ á ti ṣòro tó kí ọlọ́rọ̀, eléó, ọ̀nì kò ní dúkìá ayé kẹ́tì ọ̀yí ọ̀nà ìjọba Ọlọ́run. Ọkùnrin ni ẹ̀yìn ṣọ́ọ̀ṣì, owó ilé hàn ọmọ ẹ̀yìn Jésù. Níjọ́ kan ó rìde kí Jésù, bóyá Jésù ṣàkíyèsí rẹ̀ dáadáa ni. Ó rí kí bí olùkọ́ni rere, bí ọ̀gá ayẹyẹ. Jésù jẹ́ akọrin ìyá o, ẹ̀ sọ́ ní ayẹyẹ líbe, ẹ̀ sọ́ nìkan ṣo líbe, kò jẹ́ ọ̀nì rere. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọkùnrin jákùnrin ẹrun Jésù. Bí olùkọ́ni, ń kó a ṣe kó bá yóò yí ọ̀nà ìjọba Ọlọ́run. Olúwa mú oríṣiríṣi ọ̀nìyàn lé á sí ṣọ́ọ̀ṣì síbi ìsọjí. Wàá rí i pé èrò pọ̀ ṣáláṣú níbi ìsọjí. Akọrin, àyìn Ọlọ́run, àjọsọ Ọlọ́run lọ́rùn. Ṣùgbọ́n ṣé kété ọ̀nìyàn kẹ́ yín bẹ̀, kẹ́ yín ṣọ́ọ̀ṣì náà nínú òfin Ọlọ́run nínú ọkàn rán? Ò. Ikú a ṣe, Jésù rí wúran létí, òfin mẹ́wẹ̀ẹ̀wá ti Mósè, ikú bá ti yọ̀pá yìí nì mọ́. Ọkùnrin ní a, gẹ́gẹ́ bí ọ̀nìkan, inú ìjọ náà náà bí mi sí, inú ìgbàgbọ́ náà bí mi sí, kété wọn ni mo ti ṣe látùgbà ewé mi á. Jésù jẹ́ àkòrí ìwò títí tí gbèlíwé ó fẹ́ràn rẹ̀ ju kété kan nìní kòkó éká kó rò pé òun àyẹ̀nu ìṣe. Ó rí wí ọ wí, n kò á ṣe bá wọ ọkùnrin elé o, ọ̀dọ́mọkùnrin elé o, n kò á ṣe ni pé wàá yà ta kété kété kọ́ bá ti ní pátápó. Wàá ké rẹ̀. Èṣe kọ́ á re táyà sọ́sẹ̀ mọ́tò mi o. Èṣe kọ́ á kọ́lé àlùfáà kò mí o. Èṣe kọ́ á mú ránṣẹ́ ìránṣẹ́ mi lọ o. Èṣe kọ́ á fúrúgbìn sínú iṣẹ́ ìránṣẹ́ mi kọ pé ọdún 25 o. N kò á ṣe ni pé lẹ́yìn ìgbà kan bá ti ta á tí, wàá já kó yà mé rẹ̀ ni, wàá já kó yà owó yà aláre ní kẹlẹ́gbẹ́ rẹ kó yí ọ ká, wàá pe kò ọ́ láàrínkù ẹyọ kan ṣoṣo, wàá já kó pe kò ọ́. Kété ọ̀rọ̀ rẹ kọ kún àkúnwọ́sílẹ̀ ni. Kété wọn kọ́ ní kó kó ká àti mọ́tò kó yóò lò àti èyí kò yóò lò, wàá ta kété rẹ̀ pátákó. Kọ́ bá rẹ̀ fẹ́ jẹ́ pípé o, kó bá ti ta wọn rè sọnù tí, kò pín ó rẹ̀ kí ẹ̀yà ara láàrin ní, kò pín kò hàn, kò yanjú ìṣòro rán. Wàá já kó rì á múra rẹ o, wàá já kó bẹ̀rẹ̀ sí àtọ̀ mí lẹ́yìn. Èyí Jésù bẹ̀rẹ̀ sí ọmọgbọ́n wí hàn wí, kété náà kò rí gbogbo elémi káàkiri jọ́mọ ẹ̀yìn. Kété òun ní ayé pátákó lòló náà ti gbọ̀n rè sẹ́yìn, kàn bá yọ̀ tọ̀ mí lẹ́yìn. Àríyá ojú ọkùnrin nígbà tí Jésù sọ òtítọ́ nìkó. Bíbélì wí nínú ọkàn rẹ̀ lọ, ọkàn rẹ̀ jákun bàjẹ́. Ọba òjákulẹ̀ kérétí, ọba pàdé nínú ọ̀rọ̀ Jésù. Kọ́ ọ̀rọ̀ Jésù náà kè ṣe é sí ọ lónìí. Olùmúrí pé bákan fẹ́ láti a gbọ́ ọ̀rọ̀ olùwàásù ni. Àì ṣùgbọ́n àìjọ kọ̀ọ̀kan ti sọ̀rọ̀ kan, á òjákulẹ̀ bá ọkàn òun. Báwo lọ̀rọ̀ Jésù ti mọ́kàn rẹ̀ bà ẹ́ jẹ́? Ẹ̀bẹ̀ ṣe yẹ kó wọ gan fúnra rẹ, kó yẹra rẹ o. Ń ṣe déédéé pẹ̀lú rẹ. Ọkùnrin, Bíbélì wí ọkàn rẹ̀ dè bàjẹ́, olùjákulẹ̀ nígbà tí Jésù kẹ̀yà ṣe kété wọn ni. Bíbélì rí wí, torí pé ó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ó rò pé nípa ọ̀rọ̀ nínú àdíjọba Ọlọ́run, ó kún fún ọ̀rá rẹ̀, ó jọra rẹ̀ lójú. Ẹ̀dẹ̀ ní òtara àti ìmọ̀lára ke ìran aláìní. Ó jẹ́ ọni tọ́ra, ó jẹ́ ọni kan jẹ́ pé ó kún fún àṣehàn.
Òun ni wọ́n ti gbé rẹ̀ bọ̀ bá ní ṣọ́ọ̀ṣì kájá kan ajó, àwọ̀ agbádá wẹ̀mọ̀ wí èrírí o, òun ni yá mú tu Ọlọ́run lójú kí àwọn àlùfáà kan yóò rí. Nínú mọ́ìkà Matthew orí 19 ẹsẹ̀ 23 lébẹ̀, ẹ á ṣòro gidigidi fún ọlọ́rọ̀ láti yí ọ̀nà ìjọba Ọlọ́run. Nǹkan náà eléó, ọ̀dọ́mọdé eléó, ṣẹ̀kẹ̀dí lọ́ọ̀rẹ́, nǹkan náà òun náà ni òrẹ̀lẹ̀ àti òjò lóòótọ́ wàá ronú pọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀ sì kọ́ tá yí ọdún ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan ibẹ̀ sí àwòrán rẹ bẹ́ẹ̀ ni pé wọ́n lílé òjò lébẹ̀. Lọ́ọ̀tọ́ lójú ayé ọ̀dà bíi pé wọ́n lílé òjò lépa tọ́ra gan, ṣùgbọ́n lògbà wọ́n rìn gan, ògbéra rẹ̀ gẹ̀ṣẹ̀ ayan arimóyé ọdún kan níjọ́ lébẹ̀ kí a ṣe ìgbéraga. Tí wo ṣetán láti máyè rẹ kí Jésù? Tí wo ṣetán láti mú òfin Ọlọ́run ṣe kò kárí nǹkan jù nínú ayé rẹ? Kàbí ipò gbéraga ló ti fi dúró síbẹ̀, èrè ó kọ́ mi kọ́ Ọlọ́run gbà múrin gan. Níbi kò gbé Ọlọ́run wọ́lẹ̀ dé, kò dé gbé ọ̀ránṣẹ́ rẹ̀ wọ́lẹ̀ dé, wàjà kò jòkó sí èyí jíìpù rẹ. Wà ṣe bẹ́ẹ̀ ni pé ṣe lọ mọ̀ lọ gbàgbé láti mé òní sílẹ̀ ní ìgbà kan ṣòdúpẹ́. Wà á dẹ̀ rán dírẹ́fà rẹ̀, wà á kàn bá ké sí àlùfáà, kàn bá yọ̀ rí mọ́tò tuntun kò gbé á sí ṣọ́ọ̀ṣì lé jẹ́ ẹ nì. Wà á kàn bá ké sí àlùfáà, wà á pásítọ̀, ìdámẹ́wàá mi rèé o. Ẹ̀yin àlùfáà náà kàn mọ̀kànmọ̀kàn, kò jẹ́ pé hàn mọ ọ̀nìkan lọ́rọ̀ tẹ̀mí yàtọ̀ sí ọ̀nìkan lọ́rọ̀ tọ́ra, hàn ṣùdámọ̀ láàrin méjèèjì. Àrìkan sára sí ọ torí pé wọ́n ya ìgbòdámẹ́wàá lẹ́gbẹ̀ẹ́ mọ́tò lọ́ọ̀rẹ́. Wà á rẹ́ra rẹ sílẹ̀ ní o, wà á ronú padà kọ́ bá yí ọ̀nà ìjọba Ọlọ́run kí tí ọkọ̀ jọ́ lójú nì. Bẹ́ẹ̀ni pé wẹ́ àjẹ́ jọ́ lójú kọ́ bá kàn lé ó, wà á mú yin Ọlọ́run, wà á rí bí wọ́n bíntín, wà á jákòó yá ka òrírí tẹ̀mí àtùgbàlà ọkàn rẹ, wà á ká sóra bàtà kó jù kò yẹ kó a lépa. Òjò lórúkọ mi, ọmọ àbálábí tán, nǹkan Ọlọ́run bá ti kí mi wí, òun ni màá wí bí a wí òmùrìn. Ire o.